Ẹ káàsán, ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ́ yín láti ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n. Ẹ má gbàgbé wípé ẹ láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó ìkànsíra-ẹni wa lójú òpó ti YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ subscribe kẹ́ ẹ dẹ̀ tẹ aago ìránnilétí. Bákan náà lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ láǹfààní láti wá polówó ọjà yín níkànnì BGI TV nípa pípe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń kọjá lójú amóhùnmáwòrán yín. Àánú Olúwapọ̀ Adéọlá lóníròyìn. Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn ọ̀hún. Iléeṣẹ́ ọlọ́pàá ti fi ìdí ikú ẹnì kejì múlẹ̀ tó jẹ́ ti àwọn alága alágbàtà epo bẹtiró eléyìí tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Edo. Àwọn mọ̀lẹ́bí Nnamdi Kanu ni wọ́n ti dúnkòokò mọ́ ìjọba Buhari nípa ìgbẹ́jọ́ aṣáájú àjọ IPOB. Àwọn agbébọn ni wọ́n ya bo Àgàtú tí wọ́n sì ba ohun ìní àtàwọn ilẹ̀ oko wọn jẹ́. Àwọn agbébọn ni wọ́n yìnbọn fún ẹnìkan tó ní ilé-iṣẹ́ epo eléyìí tá a mọ̀ sí petrol station léyìí tí wọ́n sì ṣekú pa á, tán dẹ̀ tún gbé ọkọ̀ ẹ̀ lọ. Ọba aláyé kan ló ti wàjà lẹ́ni ọdún 37 tó ti wà lóróyè. Lábala ìròyìn eré ìdárayá, Osimhen ló ti sísọ lójú ohun tó nífẹ̀ẹ́ sí jù nípa ẹni tó jẹ́ àgbà ọ̀jẹ̀ agbábọ́ọ̀lù ikọ̀ Chelsea, ìyẹn Drogba. Wàyí o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Dẹ́rẹ́bà míì tó jẹ́ ti alága ìpínlẹ̀ Edo tí léyìí tí wọ́n jẹ́ ti alágbàtà epo bẹtiró tá mọ̀ sí Ipman, Abdulhamid Egele, ti jáde láyé. Ẹni tó jẹ́ agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Edo, SP Kontongs Bello, ló fìdí ikú ìmúlẹ̀ fún àjọ akọ̀ròyìnjọ ti NAN. Olóògbé ọ̀hún nígbà tó ń wa ọkọ̀ tó ń tẹ̀lé Egele náà ló di wípé àwọn agbébọn ṣe ìkọlù sí wọn ní ìrọ̀lẹ́ ọjọ́ Ajé. Egele yìí náà ni wọ́n jí gbé lẹ́gbẹ̀ẹ́ ilé rẹ̀ tó wà ní Jatto lẹ́yìn ìgbà tí àwọn agbésùmọ̀mí yìí dènà de ọkọ̀ náà tí wọ́n sì ṣekú pa dẹ́rẹ́bà rẹ̀. Bákan náà ni wọ́n tún ṣínà ìbọn ya ẹni tó jẹ́ dẹ́rẹ́bà kejì àti ẹ̀ṣọ́ aláàbò kan. Àwọn ọlọ́pàá náà ló ní dẹ́rẹ́bà eléyìí tó rí kó yọ náà ló padà di wípé ó padà gba ọta àbọ̀ sára lẹ́yìn ìgbà tó di wípé ọta àbọ̀ òun wọnú ara ẹ̀ tán. Ó ní ìgbà tí òun gbọ́ ìròyìn náà wípé dẹ́rẹ́bà ọkọ̀ kejì léyìí tó farapa ọgbẹ́ náà ti jáde láyé, àmọ́ tó di wípé àwọn mọ̀lẹ́bí alága ọ̀hún náà ni wọn ò tí ì ké sí. Wọ́n wá rò wípé gbogbo ìṣọwọ́ṣiṣẹ́ wíwá inú igbó láti dóòlà ẹ̀mí àwọn tí wọ́n jí gbé ọ̀hún náà ni yóò bọ́ sí báyìí. Egele léyìí tí wọ́n mọ̀ sí Bàbá Petrol ni wọ́n gbé ní nǹkan bíi aago 7 ìrọ̀lẹ́ léyìí tó di wípé àwọn ikọ̀ kan tí wọ́n wa ọkọ̀ tí ò ní nọ́mbà méjì náà ni wọ́n jí arákùnrin ọ̀hún gbé. Bákan náà, ìròyìn eléyìí wà bí àwọn mọ̀lẹ́bí Nnamdi Kanu tó jẹ́ aṣáájú àjọ IPOB ni wọ́n ti dúnkòokò láti rí wípé wọ́n gbé àwọn ẹ̀rí kalẹ̀ láti kojú ìṣèjọba aláṣẹ Muhammadu Buhari. Ẹni tó jẹ́ ẹ̀gbọ́n Kanu, Kanunta náà ló ní àwọn mọ̀lẹ́bí ọ̀hún náà ni wọ́n rọ̀ láti gbé ìgbésẹ̀ ọ̀hún torí pé ìjọba àpapọ̀ ti kọ̀ láti sọ̀rọ̀ nípa ìdí tí wọ́n fi gbé arákùnrin náà tí wọ́n dẹ̀ tún fi fẹ́ fi ojú rẹ̀ ba ilé ẹjọ́. Nínú ọ̀rọ̀ tó jáde lánàá, Kanunta ló ní àwọn mọ̀lẹ́bí ọ̀hún ni wọ́n sì dúró láti mọ ibi ọ̀hún gangan tí wọ́n ti jí tí wọ́n ti gbé ẹni tó jẹ́ aṣáájú àjọ IPOB náà. Gẹ́gẹ́ bí Kanunta ṣe sọ, aláṣẹ Muhammadu Buhari eléyìí tó ń léwájú ìṣèjọba tó wà lórí báyìí ló ti kọ̀ láti fi ìdí ọ̀hún kalẹ̀ gan tí wọ́n fi sọ̀rọ̀ nípa ìdí tí wọ́n fi gbé arákùnrin ọ̀hún gbé. Gẹ́gẹ́ bí mọ̀lẹ́bí náà ni wọ́n ní àwọn fẹ́ mọ ìdí tí wọ́n fi gbé àti ibi tí wọ́n ti gbé léyìí tó di wípé wọ́n mọ̀ nípa gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ náà. Kanu náà ni wọ́n rọ́wọ́ tó ní oṣù kẹfà tó kọjá ní ilẹ̀ kan tó jẹ́ ti ara ilẹ̀ adúláwọ̀ léyìí tí wọ́n nígbàgbọ́ wípé jẹ́ orílẹ̀-èdè Kenya. Aṣáájú àjọ IPOB ọ̀hún náà ló ń kojú ìgbẹ́jọ́ ìgbésùnmọ̀mí níwájú adájọ́ Binta Nyako níwájú ilé-ẹjọ́ gíga àpapọ̀ léyìí tó fìkàlẹ̀ sí ìlú Àbújá. Àwọn afurasí darandaran kan ni wọ́n tún ti ya bo apá ìjọba ìbílẹ̀ Àgàtú ní ìpínlẹ̀ Benue tí wọ́n sì ba àwọn ilẹ̀ oko wọn jẹ́ débi wípé wọ́n sọ ogunlọ́gọ̀ àwọn èèyàn di aláìnílé lórí. Ẹni tó jẹ́ alábòójútó fọ́rọ̀ ìròyìn, àṣà àti ìrìnàjò ìgbafẹ́, Ọ̀gbẹ́ni Michael Inalegwu léyìí tó jẹ́.
Tó jẹ́ wípé ẹ̀gbọ́n rẹ̀ ni àwọn afurasí àwọn àbàjẹ́ yìí ṣekú pa náà ló sọ̀rọ̀ yìí ní àná, nígbà tí ẹni tó jẹ́ aṣáájú tuntun tó léwájú àwọn ọba aláyé tó wà ńbẹ̀ àti àwọn tọ́rọ̀ kàn láti ìjọba ìbílẹ̀ Àgàtú ṣe àbẹ̀wò ẹ ṣeun sí Gómìnà Samuel Ortom ní ìlú Makurdi. Gẹ́gẹ́ bí alábòójútó ọ̀hún ṣe sọ, àwọn darandaran ọ̀hún ni wọ́n ya bo agbègbè Àgàtú pẹ̀lú àwọn màálù wọn, léyìí tí wọ́n sì pọ̀ púpọ̀, tí wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní lé àwọn èèyàn yìí kúrò nínú ilé wọn. Bákan náà ló ní láti agbègbè ibi tí wọ́n ti wà náà ló di wípé wọ́n lé àwọn èèyàn kúrò ní ilé wọn àti àwọn oko wọn, nítorí wípé wọ́n tún ti ya bo agbègbè ọ̀hún tí wọ́n sì pọ̀ kọjá bẹ́ẹ̀, débi wípé ẹnikẹ́ni ò lè jáde nígbà tí wọ́n débẹ̀ lánàá. Léyìí tí wọ́n rawọ́ ẹ̀bẹ̀ pé kí ìjọba kó wá ọ̀nà láti gba gbogbo àwọn aráàlú ọ̀hún, kí wọ́n sì fọwọ́sowọ́pọ̀ láti lè rí i pé wọ́n dá gbogbo padà bọ̀ sípò, nítorí pé ìṣọwọ́ṣiṣẹ́ àwọn wọ̀nyí ní ilé wọn àti ní ilé oko wọn náà ló pọ̀ jàǹtìrẹrẹ débi tí agbára ò lè ká wọn mọ́. Àwọn agbébọn tí wọ́n wọ aṣọ àwọn ọmọ ológun ni wọ́n ya bo ilé epo Osofem Oil and Gas Company tó wà ní agbègbè Ifọ̀ ní ìpínlẹ̀ Ògùn lópin ọ̀sẹ̀, tí wọ́n sì yìnbọn fún ẹni tó ní arákùnrin Olúfẹ́mi James débi wípé ó gba ibẹ̀ jáde láyé. Ìṣẹ̀lẹ̀ yìí náà ló ṣẹlẹ̀ láàrin ọjọ́ 4 tí wọ́n ṣí ilé epo yìí ní tuntun. Olóògbé ọ̀hún, gẹ́gẹ́ bó ṣe sọ náà, ló ṣe àbẹ̀wò sí ilé epo ọ̀hún ní ọjọ́ Àìkú láti mọ gbogbo bí wọ́n ṣe ta ọjà sí. Nígbà tó fẹ́ máa lọ nínú ọkọ̀ rẹ̀ náà ni àwọn agbébọn kéde wípé àwọn ti wà níbẹ̀, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn takòtàkò débi wípé wọ́n pàṣẹ kí oníkálukú dá àyà délẹ̀. Àwọn agbébọn yìí náà ni wọ́n ní wọ́n wọ inú ọkọ̀ olóògbé James, tí wọ́n sì gba ọkọ̀ ọ̀hún náà mọ́ lọ́wọ́ lẹ́yìn ìgbà tí wọ́n sì ṣí iná ọkọ̀ ọ̀hún. Nígbà tó di wípé kòrò ọkàn ó bà á náà ni James fò bọ́lẹ̀ láti inú ọkọ̀ ọ̀hún tó sì bẹ̀rẹ̀ sí ní sálọ, ṣùgbọ́n tí ó yọ̀ ṣubú lójúnà ọ̀hún náà ni ọ̀kan lára àwọn agbébọn tí wọ́n lé ni wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn fún ní etí, léyìí tó di wípé wọ́n fi sílẹ̀ nínú àgbàrá ẹ̀jẹ̀ ọ̀hún tí wọ́n sì gbé ọkọ̀ rẹ̀ sá lọ. Ìyàwó rẹ̀ tó ti di opó báyìí, Ọmọláyọ̀ náà ló ké sí iléeṣẹ́ ọlọ́pàá láti wá gbogbo àwọn tó ń hùwà bàjẹ́ yìí, léyìí tó sì ní àwọn agbébọn ọ̀hún náà ni wọ́n jẹ́ agbanipa àti wọn sì kì í ṣe olè. Ọmọláyọ̀ ló ní ìròyìn ọ̀hún náà ló di wípé ọjọ́ kejì ni wọ́n tún fi tó òun létí lẹ́yìn ìgbà tí òun gba ìpè kan ní nǹkan bí aago 10 alẹ́ ní alẹ́ ọjọ́ náà, tóun sì sáré lọ sí ilé ìwòsàn àpapọ̀ tó wà ní Ifọ̀. Nígbà tí òun débẹ̀ náà ni wọ́n wọ́ bọ́ta kúrò ní ó sọ pé nígbà tí wọ́n dé pé àwọn mẹ́ta ni wọ́n, tí wọ́n sì wá ọkọ rẹ̀ kúrò nínú ọkọ̀ ọ̀hún. Wọ́n dẹ̀ béèrè kọ́kọ́rọ́ ọkọ̀, ṣùgbọ́n ọkọ̀ òun kọ̀ láti fún wọn. Kó tó wá di wípé wọ́n wò lù ú tí wọ́n sì fẹ́ nà án. Wọ́n wọnú ọkọ̀ ọ̀hún láti máa wá lọ, ṣùgbọ́n bẹ́ẹ̀ náà ni ọkọ̀ òun gbìyànjú láti sáré bọ́lẹ̀ nínú ọkọ̀ ọ̀hún tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní kó tó wá di wípé ìbọn bá a. Bákan náà ni wọ́n ní wọ́n yọ kọ́kọ́rọ́ náà kúrò nínú àpò ọkọ̀ ọ̀hún tí wọ́n dẹ̀ gbé òbítíbitì owó lọ. Gẹ́gẹ́ bí opó ọ̀hún ṣe sọ náà ló ní ọ̀rọ̀ ọ̀hún ti wà ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn báyìí, tí wọ́n dẹ̀ ti ní wípé wọ́n mọ̀ bí wọ́n ṣe bẹ̀rẹ̀ ìwádìí lórí bí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀ àti àwọn tí wọ́n hu ìwà ìbàjẹ́ yìí. Ọba Wahab Ayinde Balógun ti Ìṣẹ̀rí Ọlọ́fin ní ìpínlẹ̀ Èkó ti wàjà. Ìròyìn náà ló jáde wípé ọba aláyé yìí tó ní ìwé ẹ̀rí tó yọrantí tó sì tún jẹ́ olórí gbogbo ọba Ìṣẹ̀rí Ọlọ́fin náà ló wàjà ní ọjọ́ Ìṣẹ́gun lẹ́ni ọdún 74, léyìí tó sì lo ọdún 37 lórí oyè. Olóògbé Ọba Balógun náà ló ti jẹ́ alága ìgbìmọ̀ àwọn lọ́balọ́ba ní Àlímọ̀ṣọ́ tẹ́lẹ̀ rí. Nígbà tó di wípé wọ́n béèrè lọ́wọ́ ọba yìí ní oṣù kẹfà ọdún 2019 pé bóyá ó ti ní lérò wípé òun ò jẹ ọba náà ní Ọba Balógun ní kò wá sí ọkàn wípé bó tilẹ̀ jẹ́ pé àwọn òbí òun ní àwọn ní àpẹẹrẹ wípé òun ò di ńlá, àmọ́ nígbà tó fi dọdún 1983 náà ni wọ́n kéde gẹ́gẹ́ bí ọba tí wọ́n sì wúyè fún ní ọdún 1984, kó tó wá di wípé ọba aláyé yìí wàjà lẹ́yìn ọdún 37 tó ti wà lóríyè tó sì jọba lórí gbogbo àwọn ará ìlú ọ̀hún. Kí Ọlọ́run ọba kó bá wa tẹ́ ọba náà sí afẹ́fẹ́ rere. Lábala ìròyìn eré ìdárayá, ẹni tó jẹ́ atamátàsé ikọ̀ Napoli Victor Osimhen òun ló ti sọ lójú ọ̀rọ̀ nípa ohun tóun rí gbámú tóun sì nífẹ̀ẹ́ sí jù nípa ẹni tó jẹ́ àgbà ọ̀jẹ̀ agbábọ́ọ̀lù ikọ̀ Chelsea yẹn Didier Drogba. Osimhen ló ní ohun tóun nífẹ̀ẹ́ sí jù nípa Drogba òun náà ni wípé ẹni tó jẹ́ àgbà ọ̀jẹ̀ ti Ivory Coast ọ̀hún ló jẹ́ aṣáájú nígbà tó bá ń gbá bọ́ọ̀lù lọ́wọ́ àti nígbà tí ó bá. Bákan náà, ẹni tó jẹ́ atamátàsé ikọ̀ Super Eagles ló fi ọ̀rọ̀ ọ̀hún léde lórí ìfọ̀rọ̀wérọ̀ kan léyìí tó ní òun nífẹ̀ẹ́ sí Drogba wípé ó kọjá agbábọ́ọ̀lù, ṣùgbọ́n ipa ribiribi tó kó nípa jíjẹ́ aṣáájú náà ló jẹ́ ohun tóun nífẹ̀ẹ́ sí. Drogba yìí náà ló kéde ìfẹ̀yìntì ẹ̀ láti gbígbá eré bọ́ọ̀lù ní ọdún 2018.
Kò ní jù báyìí lọ lórí ìròyìn àpapọ̀ ilé wa fún ti àsìkò yìí, ṣùgbọ́n ká tó dánu dúró, ẹ gbọ́ kókó eléyìí tá a ti mẹ́nubà ṣáájú. Àti kà á nínú ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ pé àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Edo ni wọ́n ti fi ìdí ikú ẹnì kejì múlẹ̀ nípa bí wọ́n ti jí alága ìgbìmọ̀ alágbàtẹ̀pọ̀ bẹtiró gbé ní ìpínlẹ̀ náà. Bákan làwọn wá sétí gbọ́ yìí pé àwọn mọ̀lẹ́bí Nnamdi Kanu ni wọ́n ti dúnkòokò mọ́ ìjọba Buhari nípa ìgbẹ́jọ́ aṣáájú àjọ IPOB. Àwọn agbébọn ni wọ́n ya bo agbègbè Àgàtú tí wọ́n sì ba ilé àti ilẹ̀ oko jẹ́. Bẹ́ẹ̀ ni la jẹ́ kó di mímọ̀ fún yín pé àwọn agbébọn ni wọ́n yìnbọn tí wọ́n sì fi pa ẹnìkan tó ní ilé epo bẹtiró tí wọ́n sì gbé ọkọ̀ rẹ̀ sá lọ. Ọba aláyé kan ló wàjà lẹ́ni ọdún 37 tó ti wà lóróyè. Lábala ìròyìn eré ìdárayá, àjẹkọ̀dúnmọ̀ fún yín pé Osimhen òun ló ti sọ lójú ọ̀rọ̀ nípa ohun tó nífẹ̀ẹ́ sí jù lára agbábọ́ọ̀lù ikọ̀ Chelsea, ìyẹn Drogba. Ẹ má gbàgbé wípé ẹ láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó ìkànsíra ẹni wa lójú òpó ti YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe kẹ̀dẹ̀ tí aago ìránnilétí. Bákan náà lójú òpó ti Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó ti Instagram gbàgede ìmọ̀_22. Ẹ láǹfààní láti wá polówó ọjà yín níkànnì BGI TV nípa pípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń kọjá lójú amóhùnmáwòrán yín títí ìrọ̀lẹ́ tá ó tún pàdé lórí ìròyìn àgbáyé. Èmi ní Àánú Olúwapọ̀ Adéọlá, ẹ kú dédé àsìkò yìí.